أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على محمد وآله طيبين الطاهرين. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. Adúpẹ́ fún Ọlọ́run ọba, a sì ẹ̀yìn fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run àti orí ajẹ́ǹjẹ́ tán rẹ̀ kí ọlọ́ba aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Bẹ́ẹ̀ ni ìkẹ́ ìkẹ́ lọ bá àwọn ará ilé rẹ̀ méjèèjìlá, àwọn kọ̀lẹ́fà rẹ̀ méjèèjìlá, bẹ̀rẹ̀ látorí alimamu Ali alayhi salam tó fi dé orí alimamu alimahadi ajjalallahu farajahu sharif. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run àti orí ajẹ́ǹjẹ́ tẹ̀rẹ̀ kí ọlọ́ bá wọn. Bẹ́ẹ̀ ni ìkẹ́ ìkẹ́ náà kí ọlọ́ bá yàwó Fatima alayhi salam. Ìkẹ́ ìkẹ́ náà kí ọlọ́ bá wọn yàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Bẹ́ẹ̀ ni ìkẹ́ ìkẹ́ lọ bá wọn sàhábà Ànábì wa Muhammad, àwọn tó dúró ti Ànábì wa Muhammad nígbà tánábì wà láyé. Bẹ́ẹ̀ ni wọ́n tún dúró ti nǹkan tí ànábì fílẹ̀ fún wọn lẹ́yìn ìgbà tánábì ò sí láyé mọ́. Irú àwọn sàhábà báyìí, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run àti orí ajẹ́ǹjẹ́ tán rẹ̀ kí ọlọ́ bá wọn. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá gbé ẹsẹ̀ lé ìlànà wọn títí di ọjọ́ ìgbéǹde. À ń fi àsìkò yìí kí ẹ̀mí máa yá wa nínú Islam pé asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run àti orí ajẹ́ǹjẹ́ tán rẹ̀ kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Lágbára ògo Ọlọ́run ọba lé ní a ó tẹ̀síwájú nípa àwọn láti ṣàlàyé àwọn ìrújú kọ̀ọ̀kan. Kìí ṣe ìrújú náà, ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn àwọn káàkún ìrújú tí àáfàá wa Nasirudeen Ali Jabata tí wọ́n kó kalẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ nípa ohun tó ní í ṣe pẹ̀lú àwa ìjọ mùsùlùmí Ṣíà, tàbí kí n sọ pé nínú àwọn irọ́ tí wọ́n pa mọ́ wa, torí irọ́ ni a máa ń pẹ̀rù nǹkan báyìí. Tí ẹ bá gbàgbé ní àná, a ti fi rinlẹ̀ fún wa wípé ẹ̀sùn tí àáfàá wa Nasirudeen Ali Jabata tí wọ́n fi ń ka àwa ìjọ mùsùlùmí Ṣíà, tí wọ́n sọ wípé gbogbo ẹnikẹ́ni tí ò bá jẹ́ ọ̀kan lára àwa ìjọ mùsùlùmí Ṣíà ò kèfèrí ni. A ní ẹ̀sùn tí wọ́n fi ń kàn wá yìí, káṣẹ́rí kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀sùn tí wọ́n fi ń kàn wá yìí ó wà lọ́dọ̀ tiwọn náà, torí nínú àkídà àwọn ìjọ mùsùlùmí ahlu sunna, especially àwọn sàlàfíà àwọn àlùwàbíyà yẹn, nínú àkídà wọn òun náà ni wípé khilafa Abubakar, Umar àti Usmanu aslun min usuli din, ìpìlẹ̀ kan ní nínú ìpìlẹ̀ ẹ̀sìn wọn. Ìyẹn ni pé tí ò bá nígbàgbọ́ nípa khilafa Abubakar, Umar àti Usmanu, kèfèrí lonítọ̀hún. Àwọn ẹlòmíì pè ní aládàádáálẹ̀, gbogbo alásìmọ̀ ìdájọ́ aládàádáálẹ̀. Àfàwà Muhammadu Ali Jabata, kúlù bídí àti dọ̀láàlà wà kúlù dọ̀láàlà tí fìnnà, gbogbo àdáadáalẹ̀ ẹnu náà ló máa ń lídìí yẹn sí. Ìyẹn ni pé tí ò bá nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé Abubakar, Umar àti Usman lẹ́yìn Ànábì wa Muhammad, ó tọ̀hún ti di ọmọ náà. Ó tún bẹ́nu wọn tó sọ wípé ó tọ̀hún ti di ẹni àánú, gbogbo ẹ̀ láka fúnra wa lánàá. Kò tó wá tán síbẹ̀, tá bá lọ́wọ́ tíra àfà wa Azahabi, Síyárò Àlámì Nùbàlá, wọ́n tún bá díbẹ̀ pé ẹnikẹ́ni tí ò bá nígbàgbọ́ nípa kìláfà Abubakar, Umar àti Usman àfi ká pa ó yẹ ká pa á ni. Ìyẹn ni pé pípa ní ká pa ẹni tí ò bá nígbàgbọ́ nípa kìláfà àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí a kà yìí, Abubakar, Umar àti Usman. Ní ṣókí, ẹ̀sùn táàfà yìí fi ń kàn wá, ó wà ní tíra àwọn náà. Ó tó kàn ń yà wá lẹ́nu ni wípé sí àfáà Nasiruddin Ali Jabata, kí ọlọ́ba kó jẹ́ kárí wọn pé àti àwọn ẹlẹgbẹ́ wọn, ṣé wọn ò rí àwọn nǹkan yìí nínú tíra wọn ni? Àbí àwọn tíra ta kà fúnra wa lánàá kì í ṣe tíra wọn ni? Ìyẹn la fi sọ wípé àwáwí kan tá a máa fún àfáà wa Nasiruddin Ali Jabata, òun náà ni wípé bóyá wọn ò mọ̀ kó wà nù tíra wọn. Ìyẹn tó bá jẹ́ pé wọ́n mọ̀ kó wà nù tíra wọn ni, wọn ò ní máa challenge wa lọ́sàn-án lóru kó máa sọ pé a pè àwọn mùsùlùmí yòókù ní kèfèrí. Bọ̀ àìmọ̀ kó wà nù tíra àwọn ìyẹn náà ló jẹ́ kí wọ́n kó sínú ẹ̀rọ tí wọ́n kó sí yẹn.
Àwọn nìkan kọ́, wọ́n pọ̀ dáadáa, wọ́n pọ̀ dáadáa. Kí ọ̀nà bá kó dáríjì ẹnìkọ̀ọ̀kan wa, kó sì fi ọ̀nà mọ ẹnìkọ̀ọ̀kan wa. Ní ṣókí àti challenge wọn. Ẹni tí ò bá nígbàgbọ́ àkọ́kọ́ ní ìlàfà Abubakar, Umar àti Usman, ṣé òṣùlù díìnì ni àbí fòrò díìnì? Ẹ̀wẹ́ gbàgbé àti fi rinlẹ̀ pé òṣùlù díìnì àwọn alùsùnà ni. Àwọn fẹ́ kí àfa àwa Nasiruddin Ali Jabata kó bá wa yanjú rẹ̀. Àwa ṣíàǹsìn à nígbàgbọ́ nípa kìláfà àwọn wọ̀nyí, à nígbàgbọ́ nípa kìláfà Abubakar, Umar àti Usman, torí pé kò sẹ́rí fún ẹ̀lẹ́rí àyà Al-Qur'ani fún ẹ̀lẹ́rí Àdìsá Nábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ẹ̀lẹ́rí fún. Kí wá ní ìdájọ́ wa kọ́ bá yanjú rẹ̀? Eléyìí ní àkọ́kọ́. Lẹ́ni lágbára ògbọ́n ọba, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn afẹ́ yanjú rẹ̀ lẹ́ni. Ìyẹn ni wípé ṣé lóòótọ́ làwa ìjọ mùsùlùmí ṣíà ó ń bẹ nínú àkídà wa wípé ẹni tí ò bá nígbàgbọ́ nípa kìláfà àwọn àrólé Ànábì wa Muhammad 12 látọ̀dọ̀ látòrí Imam Ali alayhi salam tó fi dé orí Imam Ali Mahadi, ṣé ẹni tí ò bá nígbàgbọ́ nípa rẹ̀, ṣé mùsùlùmí ni àbí kìí ṣe mùsùlùmí? Ṣé kèfèrí ni wọ́n ní àbí wọn kìí ṣe kèfèrí? Nínú àkídà wa ìjọ mùsùlùmí ṣíà, àwọn ìjọ mùsùlùmí yòókù nínú àwọn ẹ̀yà wa Sòfíà ni, àwọn ọmọ ẹ̀yà wa Ahmadiyya ni, àwọn ọmọ ẹ̀yà wa Sàlàfíà ni, tọrọ ọmọ ẹ̀yà wa náà ni wọ́n, àṣejù wọn kẹ́kọ̀ọ́ ni. Àwọn ọmọ ẹ̀yà wa Alwàbíyà ni, ìjọba ti jẹ́ nọ́ọ̀sì bínú ọmọ ẹ̀yà wa ni wọ́n. Kí ni ojú táwa ìjọ mùsùlùmí ṣíà fi wò wọ́n? Ṣé mùsùlùmí ni wọ́n ni torí pé wọn ò nígbàgbọ́ nípa kátà nígbàgbọ́, àbí wọn kì í ṣe mùsùlùmí? Elénìkan tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lè lágbára ògbọ́n náà bá. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ bí ìṣe wa, a tún máa plé ọ̀rọ̀ mí nínú àwọn ọ̀rọ̀ tí àfa Nasiruddin Ali Jabata tí wọ́n sọ nípa àwa ṣíà ká tó wá fèsì sí. Bísímìlá, ẹ jẹ́ ká gbọ́n tí àfa yìí sọ. Bísímìlá.
Eléyìí gẹ́gẹ́ dẹ̀ ni mẹ́ṣẹ́wárò eléyìí tó ṣe pé tàdúrò áwùlàhù àkọ́ ìlú ṣíà. Ṣùgbọ́n àtẹ̀yìn yìí wá dẹ́nsìn tí ń sọ̀rọ̀ nípa pé kì í ṣe àṣìlò àwọn yìí wàá máa mú un jáde nísìn tó ṣe pé torí rẹ̀ gan-an ni wọ́n fi kàfàrà gbogbo àwọn mùsùlùmí pé ẹni tí ó bá ti lè nígbàgbọ́ pẹ̀lú rẹ̀. So eléyìí tí mo kà nìyẹn. So àwọn ará kẹ́yìn kò tí ì pé tán ni nítẹ́ni yìí sì sọ pé tó mìíní pẹ̀lú rẹ̀ òun ni pé àtàwíìdì àti ànùbúwà ni. So ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala.
Gbogbo alágbọ́n tí àfa yìí sọ wípé àwa ìjọ mùsùlùmí ṣíà, àwa ni wọ́n bá rò pé à ń parọ́, wípé gbogbo mùsùlùmí tí ò bá ti nígbàgbọ́ nípa kìláfà àwọn àyímọ̀ wa méjèèjìlá, ó tọ̀ wọ́n èsè mùsùlùmí. Wọ́n ní sùpẹ́rì táwọn aṣọ tá a sọ pé mùsùlùmí wọ́n ní rọ́là ń pa wọ́n torí pé àwọn àfa àwọn ò sọ bẹ́ẹ̀. Gbogbo análágbọ́n tí àfa yìí sọ. Because tí ò yí àfa yìí ni pé àfa yìí rò pé bóyá gbogbo nǹkan tá à ń sọ inú àpò wa là ń ti mu ni, o tó kó bá àfa nìyẹn. Wọ́n rò pé gbogbo nǹkan tá à ń sọ inú àpò wa ni à ń ti mu, wípé báyà wá fẹ́ bẹ̀rẹ̀ ìjọ mùsùlùmí iṣẹ́ àtiwá, torí pé wọ́n sọ ń bìkan pé àwọn ọ̀tí ẹ̀rírù ìjọ mùsùlùmí iṣẹ́ àtiwá yìí rí, wípé ìjọ mùsùlùmí iṣẹ́ àtiwá ó yàtọ̀ sí tàwọn tó ṣáwájú wa. Mo fẹ́ kí ẹ jẹ́ ká gbọ́ ibì kan nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n tó sọ ń bò míì kí a bá fi ráyè sọ̀rọ̀ dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ tí ó sọ bí báyìí náà, lẹ́yìn ìgbà yẹn ká wá fèsì sí ọ̀rọ̀ àfáà yìí. Bísímìlá.
Mo ń sọ̀rọ̀ nípa pé ibi tí wọ́n ti ń sọ pé ẹni tí ò bá jẹ́ ṣíà, tí ò bá jẹ́ ṣíà pé kèfèrí ni. Ṣé ẹ mọ̀ pé nínú àwọn tíra àwọn Kùlẹ́ní àǹkó yìí náà ni náà ló wà. Ibẹ̀ náà ni ṣíà tó tún wà lóde òsín náà táàjọ ń lò lọ yìí náà níṣì ń sọ ńbẹ̀. So Imam Khomeini tó náà, Al-Khomeini tó náà wà ń sìn, ìbọn náà fi kí ẹ sínú tíra rẹ̀. Ó sì sọ pé àwọn nǹkan kan tí àwọn nǹkan àti yanjú ni wọ́n ti sọ pé kò sẹ́ni tí ó bá ti ṣe ṣe kò fáàrù ni.
Ṣé ẹ gbọ́ gbogbo aláti gbọ́ tí wọ́n sọ? Ipò wọn tún parọ́ mọ́ bàbá wa àgbà Al-Imam Al-Khomeini qaddasallahu nafsahu tahira. Wọ́n nínú àwọn tó sọ wípé ẹnikẹ́ni tí ó bá ti nígbàgbọ́ nípa ọ̀rọ̀ ìmáàmà, ọ̀rọ̀ ìjà àrólé Ìmáàmù Ali alayhi salam àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀ kèfèrí. Ní ṣókí, ohun tí àfáà yìí try láti ṣe ni pé láti dá wàhálà alẹ̀ láàrin àwọn ìjọ mùsùlùmí ṣíà àti àwọn ìjọ mùsùlùmí yòókù. Torí pé tí ó bá jẹ́ pé lóòótọ́ la sọ wípé ẹni tí ò bá ti jẹ́ ìjọ mùsùlùmí ṣíà ó ti di kèfèrí nìyẹn. Ẹ dákun, èmi lọ fẹ́ wà lìjẹ́nà. Ẹ dákun, wọ́n fẹ́ dá ọ̀tálẹ̀ láàrin àwa mùsùlùmí ṣíà àtàwọn ìjọ mùsùlùmí yòókù ni. Ní kúkúrú, gbogbo alágbọ́n tí àfáà yìí sọ. Ṣẹwárí ìdáhùn sí ọ̀rọ̀ àfáà yìí? Àkọ́kọ́ náà, mistake tá àfáà yìí ṣe ni wípé Tẹ́ bá ti rí ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ táwọn àfa àwọn ti gbé kalẹ̀ fún wọn, wọn ò bìkítà láti wo bòmíì mọ́, torí pé wọ́n sákàn wá bí wọ́n ṣe fẹ́ dá wàhálà alẹ̀ láàrin wa náà ni. Ọ̀rọ̀ yẹn ni wọ́n máa gbé kiri. Bí wọ́n ṣe máa wá ń gbé ọ̀rọ̀ yẹn kiri nìyẹn láti kàbí 100 years ago. Kì í yí padà, wọn ò mọ̀ yí padà. Pélé ṣe ń gbé báwọn ṣe sọ yìí náà, tó bá tó dọ̀là bẹ́ẹ̀ lẹ́lòmínà tó fẹ́ sọ. Ìyẹn lẹ́sìn máa mọ̀ pé nǹkan kan tí má ti dì mú báyìí dé, ó parí náà nìyẹn. Wọn ò wá ní lọ wá nǹkan tó contrary sí nǹkan yẹn mọ́. Nǹkan táwọn rí ìsóòótọ́ ni àbóòótọ́ kọ́, wọn ò ní wádìí rẹ̀ mọ́. Àwa sì ń kìlọ̀ fún wọn. À ń sọ wípé tí a bá fẹ́ bá yín play irú géèmù tẹ́ ń play yìí, ẹni ó sùn, torí pé ohun tó wà nù tíra yín, ohun tí ò gbọdọ̀ gbọ́ ni, ohun tí ojú ò gbọdọ̀ rí rárá ni. Ṣùgbọ́n láwọn wọ́n fà wá lẹ́kọ̀ọ́, làákàyè wà lára tiwa. Àkànjọ́ kákan lọ́nu tíra kan ká lọ mú ọ̀rọ̀ kankan máa fi parọ́ rẹ̀ mọ́ yín láti lè fi dá wàhálà lẹ̀, àwa kì í ṣe bẹ́ẹ̀. Ní kúkúrú, ìbéèrè tá máa bèèrè wa ni pé àkọ́kọ́ náà jẹ́ yanjú ọ̀rọ̀ kan. Mo sọ̀rọ̀ yẹn náà lánàá tí bá gbàgbé. Kò sẹ́ni tó jiyàn nínú àwọn àjọ mùsùlùmí ṣíà wípé ọ̀rọ̀ ìmáàmà, ọ̀rọ̀ kìláfà ìmáàmù Ali alayhi salam tó fi dé orí ìmáàmù ẹlẹ́ẹ̀kejìlá, kò sẹ́ni tó jiyàn pé ìpìlẹ̀ kan ni. Gbogbo alágbà pé aslu ni, ìpìlẹ̀ ni. Ibi tí wàhálà wà ní wípé ṣé ìpìlẹ̀ ẹ̀sìn ni àbí ìpìlẹ̀ mọ́sàbí wa? Ibi tí wàhálà wà nìyẹn. Àwa ṣé àgbàgbọ́, mo sọ fún wọn náà bẹ́ẹ̀ náà níbi orí group tàjọ wà. Àwa ṣé àgbà wípé ọ̀rọ̀ ìmáàmà o, aslu kan ni, ìpìlẹ̀ kan ni tó ṣe pàtàkì. Ṣùgbọ́n ṣé ìpìlẹ̀ ẹ̀sìn tí ó bá ṣe yóò yọ ẹ̀kọ́ inú mùsùlùmí ni, àbí ìpìlẹ̀ mọ́sàbí tí ò ní sọ̀yìn di ìjọ mùsùlùmí ṣíà, ìwọ ní bẹ̀? Àfáà yìí ní rárá, ìpìlẹ̀ ẹ̀sìn ní lọ́dọ̀ wa. Ìyẹn ni pé àgbọ́ ìpìlẹ̀ ẹ̀sìn lọ́dọ̀ tí wọ́n ní wípé ẹni tí ó bá ti nígbàgbọ́ nípa rẹ̀, ó ti di kèfèrí, kìí ṣe mùsùlùmí. Àwa ní rárá, kò rí bẹ́ẹ̀. Àwa ní rárá, kò ṣe kí ni, kò rí bẹ́ẹ̀. Tí ẹ bá gbàgbé, àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́ làwọn àfáà wa ń pariwo, làwa náà tún sọ wípé ohun tó lè sọ yẹn di mùsùlùmí, òun náà ní kíni, òun náà ní ṣàdàtàyè, òun náà ní kó sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah. Gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ ọ̀rọ̀ yìí, ó ti di mùsùlùmí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti nígbàgbọ́ nípa ìjọ kan so Ọlọ́run, tó nígbàgbọ́ nípa àwọn ànábì tí Ọlọ́run bá ránṣẹ́, tó sì nígbàgbọ́ nípa ọjọ́ ìgbẹ̀yìn, òun là ń pè ní mùsùlùmí. Ipò tí ò bá nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé àwọn Ìmáàmù Ali alayhi salam àti àwọn àrólé rẹ̀. Láì nípa ọ̀rọ̀ gùn, ṣé kí ni àkídà àwọn ìjọ mùsùlùmí ṣíà? Ìjẹ́ àti ẹ̀rí nínú àwọn àfáà wa tó sọ wípé ọ̀rọ̀ ìmáàmà o, ìpìlẹ̀ kan ni nínú ìpìlẹ̀ mọ́sàbí, ìyẹn contrary sí èyí tí àfáà yìí fi parọ́. Torí pé àfáà yìí wọ́n lọ parọ́ mọ́ àwọn àfáà kan, mi ò fẹ́ lọ́nà ọ̀rọ̀ yẹn. Wọ́n lọ mọ́rọ̀ àfáà wa Yusuf al-Barani, wọ́n mọ́rọ̀ ẹ̀ wá. Àfáà wa Al-Mamaqani, àfáà wa Imam Khomeini, gbogbo ara ti gbọ́, àfáà wa Jazairi, àfáà wa Najafi, àfáà wa Al-Kulaini, àfáà wa Kashiful Gitọ́, Àtúsí, àfáà wa Àtọ̀bàtọ̀báyí, Asaduk, gbogbo àwọn àfáà yìí wọ́n parọ́ mọ́ pé wọ́n tí wọ́n sọ rèé. Kátẹ̀ ní ògbọ́n táwọn àfáà yìí sọ, wọn ò gbọ́ yí rárá. Ṣùgbọ́n àwọn ọ̀fẹ́ lọ sínú táwọn àfáà yìí sọ, wọn tàkàfẹ́ fílẹ̀ ní wípé àkídà wa ìjọ mùsùlùmí ṣíà ní wípé èèyàn lè jẹ́ mùsùlùmí láì ní nígbàgbọ́ nípa ìmáàmù àwọn àrólé Ànábì wa Muhammad méjèèjì látàní fífi lẹ̀. Ìyẹn lè jẹ́ mùsùlùmí. Ìyẹn ni wípé àwọn mùsùlùmí yòókù tí wọ́n yé ṣe ṣíà, mùsùlùmí ni wọ́n. Ìyẹn ni pé tẹ́bá àwọn ẹ̀yà wa alùsùnà sòfíà, mùsùlùmí ni wọ́n. Àwọn sàlàfíà náà bẹ̀ẹ́ ṣe yàlágídí tó yẹn náà, mùsùlùmí ni wọ́n tí wọ́n bá ti jẹ́ náà sì bí. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn Ahmadiyya mùsùlùmí ni wọ́n, torí pé gbogbo wọn ni wọ́n gbà pé kò sí ọba kan àyàfi Ọlọ́run. Gbogbo ni wọ́n sì gbà pé Ànábì wa Muhammad ni òjíṣẹ́ tí Ọlọ́run bá rán sí wa. Láì nípa ọ̀rọ̀ ọ̀gùn, ẹ jẹ́ sáré ka àwọn tíra kan fún wa kábà fi lè máa àkídà wa. Ẹ wo tíra tó wà lọ́mọ wọn náà, tíra tí wọ́n korúkọ ẹ̀ ní Fíkìú Làlákọ̀, Dirasatu fil Fatawa al-Qati'a, al-Mujallad al-Awwal min al-Kitab, tí a fà wá Sheikh Hussein. Tá bá lọ wo page 76, àfà yìí sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ṣe pàtàkì, ẹ jẹ́ ká gbọ́n tá àfà yìí sọ. Torí pé àfà Nasiruddin Ali Jabata, àfà yìí rò pé ohun tá à ń sọ, ó rò pé ọ̀rọ̀ àpò ara wa nìkan, ọ̀rọ̀ àpò ara wa ni. Ó rò pé àwa la hun àwọn ọ̀rọ̀ yìí jọ, kò mọ̀ pé ohun táwọn àfà wa sọ làwa ń sọ. Àwọn ò ní nǹkan kan tá a fẹ́ sọ àfi ohun táwọn àfà yìí ti sọ kalẹ̀. Ẹ jẹ́ ká gbọ́n tá àfà yìí sọ. Àfà yìí ní innal Muslim, wọn náà rẹ̀ tá à ń pè ní mùsùlùmí, dájúdájú ẹ tá à ń pè ní mùsùlùmí, huwa kullu man itaqada bimadmuni shahadatayn.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti gbà pé la ilaha illallah Muhammadu Rasulullah, ẹ tó bá ti gbà, tó bá ti lọ sọ kẹ́límà yìí tó sì nígbàgbọ́ nípa rẹ̀, òun là ń pè ní mùsùlùmí. Ẹ dákun, ẹ tó sọ̀rọ̀ yìí máa ti ṣọ́ọ̀bù wá sí, ẹ tó sọ̀rọ̀ yìí máa ti tọ́láhà. Àfáà kan náà, àwọn àfáà ìjọ mùsùlùmí iṣẹ́ ló ń sọ̀rọ̀ wípé kullu man istaqada bi madmuni shahadatayn fahuwa muslimun. Gbogbo ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ pé Ọlọ́run ọba àkẹ́sọ ní bẹ, Ànábì wa Muhammad lòjíṣẹ́ rẹ̀, ó tọ̀ ti di mùsùlùmí. Ẹ dákun, níbo lọ̀rọ̀ ìmáàmà wà bíbá yìí? Àfáà wa tẹ̀síwájú, àfáà wa ní walau lam yakun muwaliya lil ahlil bayt. Ipò tó ń tọ̀hún ìbá ti ṣíà, ipò tó tọ̀hún ọ̀bá nígbàgbọ́ nípa ìmáàmà àwọn ará ilé Ànábì wa Muhammad, mùsùlùmí ló tọ̀hún máa jẹ́. Ẹ wá gbọ́n tí àfáà Nasiruddin Ali Jabata, ẹgbọ́n tí wọ́n sọ. Àfáà ṣíà ló ń sọ̀rọ̀ yìí o, èmi kọ́ mo kọ tíra o. Àfáà ní walau lam yakun muwaliyan lil ahlil bayt. Ipò tó tọ̀hún ìbá ti ṣíà tí ò nígbàgbọ́ nípa àwọn ará ilé táwa nígbàgbọ́ nípa wọn, mùsùlùmí ló tọ̀ wọn máa jẹ́. Kí ló dé? Torí pé ó nígbàgbọ́ nípa ìjọ kan ṣoṣo Ọlọ́run, ó sì nígbàgbọ́ nípa ìjẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Bàbá wa tẹ̀síwájú, bàbá wa ní wa Ìsìláàmù man ittaqada bi shahadatayn walau lam yu'minu bi wilayatihi huwa al-ma'ruf. Bàbá wa ní ẹ wá ní ìjẹ́ mùsùlùmí ẹ tó nígbàgbọ́ nípa la ilaha illallah Muhammadu Rasulullah, ipò tí ò bá nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé àwọn ìmáàmù méjèèjì látàwọn nígbàgbọ́ nípa wọn, huwa al-ma'ruf. Mo tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfáà wa ni pé mùsùlùmí lónítọ̀ ìyẹn ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah tó sì gbàgbọ́ nípa rẹ̀, ó ti di mùsùlùmí. Ipò tí ò bá nígbàgbọ́ nípa ìmáàmà àwọn ará alẹ́ Ànábì wa Muhammad, látòrí ìmáàmù Ali alayhi salam tó fi dé orí ìmáàmù al-Mahdi ajjalallahu farajahu sharif. Bàbá wa ní wal-mashhur, eléyìí ló sì gbajúmọ̀ ládà fuqahahina minal mutaqaddimin wal mutaakhirin. Bàbá wa ní eléyìí ló gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfáà wa tó ti lọ, àwọn àfáà al-qudama, àwọn àfáà tó ti gbáwájú. Ohun tó gbajúmọ̀ lọ́dọ̀ wọn ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ti lè nígbàgbọ́ nípa ṣàhádàtáyì, tó nígbàgbọ́ nípa la ilaha illallah Muhammadu Rasulullah, wọ́n tọ́ ti di mùsùlùmí. Ipò tí ò bá nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé Ìmámù Ali àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Bàbá wa ní ipò àwọn àfáà tó tún dé lẹ́yìn wọn náà, wọ́n táwọn náà sọ nìyẹn, wọ́n ní èlé ló wọ́pọ̀ ní ọ̀dọ̀ wọn. Ẹ bá fi àfáà wa Nasiruddin Ali Jabata tí wọn ò rírò àwọn ọ̀rọ̀ yìí ni tẹ̀wá lọ ń parọ́ mọ́ wa. Wọ́n táwọn àfáà tọ̀hún yẹn sọ nípa wá ẹ̀ gbọ́ yé. Wọ́n táwọn àfáà ń sọ ni wípé ìmánì òun ò pé ẹgbẹ́ parọ́ mọ́ àfáà al-Musafaru náà. Àfáà al-Musafaru ní la yatimul iman illa bil-i'tiqadi biha. Ìmánì rẹ̀ ò tí lè wọ 100% àfi kó nígbàgbọ́ nípa ta ni, kó nígbàgbọ́ nípa àwọn ìmáàmù, ta nígbàgbọ́ nípa wọn. Kìí ṣe pé ó kìí ṣe mùsùlùmí. Wọ́n táwọn àfáà ń sọ nìyẹn, ẹ̀ sì ń parọ́ fún àwọn èèyàn. Ẹ̀wọ̀n tá àfáà wa sọ ń sìn. Àfáà ní wà Ìsìláàmù mọ̀ ní tákọ̀dà bí ṣàhádàtẹ́n. Ẹ̀rí ìjẹ́ mùsùlùmí ẹni tó nígbàgbọ́ nípa la ilaha illallah Muhammad Rasulullah walau lam yu'minu bi wilayatihi huwa al-ma'ruf. Ipò tí ò bá nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé Ìmámù Ali àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀, òun nìkan tó hàn, òun nìkan tí a mọ̀, wal mashhur, òun nìkan tó sì hàn dáadáa láti fuqahahina lọ́dọ̀ àwọn àfá onífíkíù minal mutaqaddimin, nínú àwọn àfá tó ti lọ, wal mutaakhirin, àtàwọn àfá tó ṣe kíni, àwọn àfá tó dé lẹ́yìn wọn. Bal àfá ní kẹtùsẹ̀ lásán o, rubama ìdá àlẹ́ ìlìjìmá. Wọ́n ní àfá wa káṣífù lè gìtọ́, wọ́n náà ti ẹ̀ sọ wípé 90% of àwọn àfá ìjọ mùsùlùmí ṣíà ló gbà wípé nígbà tí ìbá ti lè ní ìgbàgbọ́ nípa ṣàhádàtáìn, ìyẹn ti di mùsùlùmí nìyẹn. Ìfòtò bá nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé àwọn ìmáàmù Alí àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Ẹ dákun, báwo wá ṣe ní ìmáàmù, báwo ló ṣe fẹ́ jẹ́ òṣùlù dín? Ohun tá à ń pè ní òṣùlù mọ́sàbù yẹn, ohun tá à ń sọ ní wípé tó o bá nígbàgbọ́ nípa ìmáàmù àwọn wọ̀nyí, o kì í ṣe ṣíà, ṣùgbọ́n mùsùlùmí ni ọ́. Síbùn làáfà sọ yìí? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tá a bá fẹ́ sọ. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba. Ẹ má sọ pé tó bá torí ẹ́tírẹ̀dì tó wà láàárín wa àti ẹ̀yin kẹ máa wá fi bà wá lórúkọ jẹ́ nígboro, eléyìí ò dáa. Síbọ̀ ẹ̀ sí ka àwọn ilé àbẹ̀ ẹ̀rí àwọn eléyìí ni rìsáàtì yìí ò débi àwọn eléyìí. Ọ̀tọ̀ ní kẹtẹ́ lọ ń sọ níta, ọ̀tọ̀ ní kẹtẹ́ wá sí nígbàgbọ́ nípa rẹ̀. Ẹ sọ pé ṣé àti wá yàtọ̀. Ẹ dákun, sí ará Nàìjíríà mú kátìrà rẹ̀ yìí? Kí ọlọ́ba kó ṣàánú wa. Ẹsẹ̀ ẹlẹ́ ní ẹ̀yin ọmọ ìyá wa ní Islam, Ẹ̀sìn alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká tó lọ wo tíra mi, ẹ jẹ́ ká lọ wo tíra àfáà wa Kashiful Gìtọ́ nínú àwọn afáàtì ọparọ́ mọ́ náà nìyẹn. Àfáà wa Kashiful Gìtọ́ wọ́n ní tíra kẹjọ porúkọ ẹ̀ ní Aslu Shia wa Usuliha tí àfáà wa Sheikh Muhammadu Hussein Ali Kashiful Gìtọ́. Tẹ́ bá lọ wo page, tẹ́ bá lọ wo látòrí page 210, page 210, bàbá ní al-maqsadu sáàni eléyìí la fẹ́ sọ̀rọ̀, nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ ní pípa yìí ni pé wàhùwà bayanu aqaidu Shia usulan wa furu'an. Wọ́n níbi báàbù yìí o, a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àkídà àwọn ìjọ mùsùlùmí Shia, èyí tó ní ṣe pẹ̀lú fundamental ni àti èyí tó ní ṣe pẹ̀lú branches ni. A fẹ́ sọ̀rọ̀ nípa àkídà àwọn ìjọ mùsùlùmí Shia nípa èyí tó ní ṣe pẹ̀lú ìpìlẹ̀ ẹ̀sìn àti èyí tó ní ṣe pẹ̀lú àkámù ṣẹ̀ríyà. Bàbá wa ń bá ọ̀rọ̀ bọ̀, wọ́n ń bá ọ̀rọ̀ bọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ gan. Èyí tí máa fẹ́ lò torí táwọn àni pé tá bá lọ wo page 213, bàbá wa Kashiful Gìtọ́, kí ọlọ́ọ̀bá kó bá sàlékù kẹwàá lálùkìyàmọ̀, wọ́n wá ní wọ́n fẹ́ kẹ́ tẹ́tí gbọ́ ìbàdàn ẹ̀yọ́ ọmọ yàrá Muslim, wọ́n fẹ́ kí àfa wa Nasiruddin Ali Jabata àti àwọn ẹlẹgbẹ́ wọn náà kó gbọ́rọ̀ yìí dáadáa. Bàbá wa Kashiful Gìtọ́ tẹ́ ń parọ́ mọ́, bàbá ní famani takọ̀dà bìlì ìmáàmà bìlì máàna lẹ́dí sàkàrìnáwó. Wọ́n ní gbogbo ẹ̀ńkẹ́ tó bá ti lè nígbàgbọ́ nípa ìmáàmà pẹ̀lú ìtumọ̀ táwa ìjọ mùsùlùmí ṣíà máa fún. Kí ni ìtumọ̀ táwa ìjọ mùsùlùmí ṣíà máa fún? Òun náà ni pé tó nígbàgbọ́ pé ànábì yàn wọ́n kalẹ̀ kí wọ́n jẹ́ àléfà rẹ̀, ó sì nígbàgbọ́ pé màsùmùnù ni wọ́n, ìfọ́líbù ni wọ́n, kì í dá ẹ̀ṣẹ̀, wọn ò sì lè ṣàṣìṣe. Kó nígbàgbọ́ pé gbogbo wọn látara ìdílé Ìmáàmù Àlì wọn á ti jáde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá wa Kashiful Gìtọ́ ní gbogbo ẹnikẹ́ tó bá ti wọ́n ní ẹ tó bá nígbàgbọ́ nípa ìmáàmà pẹ̀lú ìtumọ̀ táwa ìjọ mùsùlùmí ṣíà fún, fàúwà ìdààmú mu'minu bilimana aláhọ́s, wọ́n ní tọ̀ mùmìnì ni pẹ̀lú pé mùmìnì ìjọ mùsùlùmí ṣíà ni wọ́n tí bàbá mìnú pẹ̀lú alimana aláhọ́s. Ìyẹn ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ti lè nígbàgbọ́ lẹ́gbàá tó ti nígbàgbọ́ nípa ìjọ kan so Ọlọ́run, tó sì nígbàgbọ́ pa ìjà Nábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wá nígbàgbọ́ nípa pé àwọn kan bẹ tánàbí fi wọ́n lẹ̀ tí wọ́n máa jẹ́ àrólé rẹ̀. Ẹni àkọ́kọ́ ni Imamu Ali alayhi salam, ẹni ìkẹyìn náà ni Alimamu Al-Mahdi, méjìlá sì ni wọ́n, wọ́n sì wà ìfọ́líbù. Bàbá ní ó tọ̀ wọn mùsùlùmí ni, yóò sì máa jẹ́ mùsùlùmí ṣíà. Ẹsẹ̀ alákọ̀ọ́kọ́, bàbá wa ní wàìsà tásọ̀rà ala tilka al-arkan al-arba'a fàúwà muslimu wà mu'minu bilimana al-'am. Wọ́n ní ṣùgbọ́n tí a bá ṣe kíni, tí a bá yọ ìmáàmà kúrò ń bẹ̀, ìyẹn ni pé tẹ bá rí mùsùlùmí kan tí ò nígbàgbọ́ nípa ìmáàmà, tí ò nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé Ìmáàmù Ali àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, tí ó sì nígbàgbọ́ pé èèyàn tó wà ìfọ́líbù ni wọ́n, wọ́n ní fàúwà muslimun, wọ́n ní mùsùlùmí lónítọ̀hún, wà mu'minu, kìí ṣe mùsùlùmí nìkan, mùmìnì tún ni onígbàgbọ́ ni, bìlìmáàná àlàám, pẹ̀lú mánà tó gbòòrò. Ìyẹn ni wípé torí pé tọ̀hún nígbàgbọ́ nípa ìjọ kan ṣoṣo Ọlọ́run, ó sì nígbàgbọ́ nípa ìjà níbi ànábì wa Muhammad. Isa àti tí bàbá wa Kashiful Gìtọ́ tí a fà Nasiruddin Ali Jabata tí wọ́n parọ́ mọ́, ohun tí wọ́n sọ ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti lè nígbàgbọ́ nípa ṣàdàtáì ó ti di mùsùlùmí, ìfù tí ò bá nígbàgbọ́ nípa ìmáàmà. Ṣùgbọ́n tí bá wá nígbàgbọ́ nípa ìmáàmà ó ti di mùsùlùmí ṣíà. Ṣùgbọ́n tí ò bá nígbàgbọ́ nípa ìmáàmà, ìyá sì máa bẹ lórí mùsùlùmí ahlu sunna. Wọ́n táwọn àfọ́ wa sọ nìyẹn. Wọ́n ìtẹ́ wa ń parọ́ fún wa, wọ́n ìtẹ́ ẹ̀jẹ̀ káwọn èèyàn mú òtítọ́. Ẹ̀sìn ẹ̀sìn káwa náà sì ẹ̀sìn tiwa, àwọn òdí lọ, ẹ má dí àwa náà lọ́wọ́. Irọ́ tẹ̀ ń parí ló jẹ́ ká bọ́ ọ̀tà báyìí. If not because of that, irú wa kọ́ là ń bọ́ síta à ń sọ fún yín lójúmọ́ bọ̀ ẹ́ ń parọ́ fáwọn èèyàn. Ẹ̀rọ tí ó ti parí tí ó ti pa kalẹ̀ látàrí àfa Ibn Taymiyyah. Ẹ lọ wo tíra Minhaj Sunnah kẹrí irọ́ tí àfa ìpa sínú tíra yìí lórí àwọn ìjọ mùsùlùmí ṣíà. Àfa Ibn Taymiyyah parọ́ débi pé ó tún fi àbùkù kan Imam Ali alayhi salam, ó sì ń downgrade, ó ń ṣe kí ni, ó ń yẹ̀yẹ́ Imam Ali alayhi salam ibi tó parọ́ dé. Ẹ̀yin náà tó wá gbà lọ́wọ́ àfa Ibn Taymiyyah, ẹ̀ tó wá padì sẹ́mi irọ́ tí ó ti pa látàní òun náà lẹ́yìn náà pa lẹ́yìn. Ẹ dákun, sí Ahmad al-Katib ló kọ tíra tí mo kà yìí ni? Ṣé ó ṣe àbúwásì ló kọ tíra tí mo kà yìí ni? Tíra àwọn ọ̀kan náà àwọn àgbà àfa wa Kashiful Gìtọ́ lélẹ́yìn náà. Ó ní wọ́n tó bá ti lè nígbàgbọ́ nípa ṣàhádàtáì ó ti di mùsùlùmí. Ipò tó bá nígbàgbọ́ nípa nǹkan táwa ìjọ mùsùlùmí ṣíà nígbàgbọ́ nípa rẹ̀, mú táwa náà sọ rèé, ẹ wá sọ pé ẹ̀ríru ṣíà ti wá rí.
Kí ọlọ́ba kọ́ máa kó ṣàánú wa. Èyí tí máa fi parí rẹ̀ wọ́n náà ni ti ọ̀rọ̀ bàbá wa, no, ọ̀rọ̀ bàbá wa Àsìsáni. Tí ẹ bá gbàgbé ẹ̀yàn ọmọ ìyá wa, tí ẹ bá ń fọ́lọ̀ wa lórí group àkọ́ ìdùnnà tàbí ibi tá a bá wà, a máa sọ pé àwọn ọmọ ìyá wa alùsùnà, wọn ò bá jẹ́ sòfíà ni, wọn ò bá jẹ́ àwọn sàlàfíà wàhábíyà tí wọ́n wà ní àárín méjì tí èsì àwọn aláṣejù o, a máa sọ pé ọmọ ìyá wa ni wọ́n. Ṣùgbọ́n àfa wa Sistani, kí ọlọ́ba kó bá lọ́rẹ̀ ẹ̀mí gígùn wọn, kó bá lọ́rẹ̀ ẹ̀mí wọn. Àfa wa Sistani, ẹ má pè wọ́n ní ọmọ ìyá wa mọ́, ẹ máa pè wọ́n ní ẹ̀mí wa. Ìyẹn nípa àwọn ọmọ ìyá wa alùsùnà o, ẹ̀mí wa ni wọ́n. Wọn kì í ṣe pé wọ́n èyí ṣe ọmọ ìyá wa lásán, ẹ̀mí wa ni wọ́n. Kẹ́ẹ̀bà lè mọ ẹ̀kọ́ táwọn àfa wa kọ́ wa. Àwọn àfa gbogbo alámọ̀ àfa Sistani nínú àwọn àgbà àfa tó wà lásìkò yìí ni, tó sì ní àwọn millions of followers. Gbogbo alámọ̀ àfa Sistani ilẹ̀ Iraq. Àfa ni ẹ má pè àwọn ìyá wa alùsùnà, àsùfíyà, Ahmadiyya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ má pè wọ́n ní ọmọ ìyá wa lásán, ẹ máa pè wọ́n ní ẹ̀mí wa, kẹ́ẹ̀bà mọ́ mi tí aláìkí wọn dé. Bàbá yìí, tẹ́bá lọ wọnú tíra fàtáwà rẹ̀, a máa pè ní Risalatul Amaliya, orúkọ tíra yẹn ni Minhaju Salihin. Tẹ́bá lọ wo ojúṣe alákọ̀ọ́kọ́ tí a fà wá Sayyid Ali Hussein As-Sistani dámà sí lòrò, tẹ́bá lọ wo page 93, tẹ́bá lọ mas'ala 282, ẹ jẹ́ ká gbọ́ tí bàbá wa As-Sistani sọ, kí ọlọ́ba kó bá sàlẹ̀ pẹ̀lú kí fún wa. Bàbá wa Sistani ní yajibu, wọ́n nìkan tó ṣe dandan fún àwọn ìjọ mùsùlùmí ṣíà, wọ́n ní pé tẹ̀kísíìlù kúlì mùsùlùmí wàmán bí hukmihi. Wọ́n ní wọ́n náà ní pé kí ni, wọ́n náà ní pé tí mùsùlùmí kan bá ti lè kú, àfi ká wẹ̀ mùsùlùmí yẹn. Gbogbo alamọ̀ pé nínú Islam, tí ẹ tó bá jẹ́ mùsùlùmí bá ti kú, mo tá kọ́ sí ni wípé a máa wẹ̀. Bàbá mùsùlùmí, bàbá wa Sistani wá ní dandan ní ká wẹ̀ mùsùlùmí hatta al-mukhalif. Allah, bàbá nífù gan tó bá jẹ́ ahlu sunna, ẹgbọ́n ọba tóbi. Allahu akbar, Allahumma salli ala Muhammad wa ali Muhammad. Àfá Sistani ló sọ̀rọ̀ yìí. Ẹ̀dá kùsà àfá Sistani sáfà ṣíà, àbáwọn alátùnṣe ṣíà ní àfá Sistani bí Ahmad al-Katib tẹ́ ń parọ́ mọ́ àbí tẹ́ ń sọ nípa rẹ̀, kò sí tọ́kì pẹ̀lú Ahmad al-Katib, àwọn àfá ti dá lóhùn. Sí àfá Sistani ni sí inú àwọn tó ń tú ṣíà sí àfá Sistani? Àfá Sistani ní tí mùsùlùmí kan bá lè kú, kọ̀ bá jẹ́ àlùsúnà, dandan ní ká wẹ̀. Ẹ dákun, sí a máa ń wẹ̀ mùsùlùmí ni àsá máa ń wẹ̀ kèfèrí ni? Tí ẹ bá jẹ́ kèfèrí, a kì í wẹ̀ ẹ́. Mùsùlùmí nìkan la máa ń wẹ̀ tó bá ti kú. Tí ẹ bá ti fẹ́yàn ọmọ ìyá wa ìjọ mùsùlùmí alùsùnà, tí bá ti fẹ́ jẹ́ mùsùlùmí, báwo ni bàbá wa ti fẹ́ máa sọ pé tẹ bá ti kú o, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ogun káwọ̀ ẹ̀yìn? Níbẹ̀rẹ̀ tí máa mọ̀ pé mùsùlùmí ni yín lọ́dọ̀ tiwa, àwa la jẹ́ mùsùlùmí lọ́dọ̀ tí àwọn sàlàfíà mú báyìí o. Àwa la kì í ṣe mùsùlùmí lọ́dọ̀ yín, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àfáà tiwa, lọ́dọ̀ àwọn àìmọ̀ wa, mùsùlùmí ni yín lọ́dọ̀ tiwa. Ẹgbọ́n tí àfáà wa Sistani sọ, wọ́n tí mùsùlùmí bá kú, if gẹ́ tó bá jẹ́ alùsùnà mùsùlùmí ni, if not because of mùsùlùmí ni, wọn ò ní sọ pé ká lọ wẹ̀. Àfáà Sistani ló sọ̀rọ̀, ẹ lọ wo page 93, ẹ lọ wo mọ́sálà 282, ẹ máa bá ń bẹ̀. Wọ́n ẹ̀ tẹ́ wà ń parọ́ fún wa, wọ́n ẹ̀ tẹ́ parọ́ fún wa, kí ọlọ́ba kó dárí jí ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí máa fi parí rẹ̀ náà ni ọ̀rọ̀ bàbá àgbà, bàbá tẹ̀ ń bínú náà nìyẹn, torí pé achievement tí bàbá yìí rí kò sẹ́ni tó ti rí nínú àwọn ìjọ mùsùlùmí alùsùnà sàlàfíà wàhábíyà. Wọn ò sì lè rí dàlùkìyàmà tí bá padà nínú àwọn tààsùbù tí wọ́n níyẹn. Òun náà ni bàbá wa àgbà alfakihi almuhakik Ayatollah al-Uzma al-Imam al-Khomeini. Wọn èyí fẹ́ gbọ́ orúkọ yìí. Àfá Akóredé, àfá Kọmọrùdín Akóredé, níbi lẹ́tọ̀ tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́, wọ́n ní nígbà kan káwọn tó gbàgbàgbà táwọn gbà, I'm sorry to say, wọ́n ní ní ìgbà kan tí bá ti dákọ̀ Khomeini báyìí nínú àwọn àdùn ni, àwọn náà máa sọ pé Khomeini, Khomeini. Wọ́n ní ṣùgbọ́n gbà táwọn gba ìgbàkúgbà táwọn gbà tán, ìfùgà àfá yẹn láàánà bàbá wa Imam Khomeini níbi lẹ́tọ̀ yẹn. Ìmọ̀ asẹ̀fọ́ ìmọ̀ ètò sí lọ́dọ̀ àfá tó wà lẹ́kọ̀ọ́ yìí, àfá ládìrí kí ló kọ́, àfá ẹlẹ́hà tàbí ètò ṣe ní ìlú tiwọn ní Ogun State. Iná ọ̀nà méjèèjì yẹn, àfá Kọ̀mọ̀dún ó láàánà Imam Khomeini. Ó tí ò yẹ yín ni pé wallahi Islam tó tí ó rọrùn fún yín, tó rọrùn fún àwa lé nìyí, tí ẹ bá ṣe àlùbáríkà bàbá yìí, tí ẹ bá ṣe bàbá yìí, Islam lè rọrùn fún wa. Ṣùgbọ́n kò yẹ yín, kò sì ní yé yín àbíjọ́ tẹ bá tó ronú pìwàdà.
Ìmáàmù Khomeini tí wọ́n parọ́ mọ́ tó sọ wípé ewé tí ò bá nígbàgbọ́ nípa táwọn àjọ mùsùlùmí ṣíà nígbàgbọ́ nípa rẹ̀ kèfèrí ni. Ẹ jẹ́ ká gbọ́ tí Ìmáàmù Khomeini sọ, kí ọlọ́ba kó bá sàlékún ìkẹ́ àti ìgẹ́ bàbá wa Ìmáàmù Khomeini. Ẹ tó wá jẹ́ àrólé Ìmáàmù Khomeini, àfàwà Khamenei, kí ọlọ́ba kó bá lékún ẹ̀mí wọn, kó sì àlékún ẹ̀mí gígùn fún wọn. Ẹ ká gbọ́ tí àfàwà Ìmáàmù Khomeini sọ. Tábàlọ́wọ́ kìtàbù Tọ̀hárọ̀ al-Mujalladu Salis tí àfàwà al-Faqihi ládà al-Faqih al-Muhaqqiq Ayatollah al-Uzma al-Imam al-Khomeini qaddasallahu nafsahu tahira. Tábàlọ́wọ́ page 441, bàbá ní wọ́n sọ̀rọ̀ ń bọ̀, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àfà Murtado tí bá ṣe mistake. Bàbá wa ní annal imama, wọ́n ní ẹ̀rí tá à ń pè ní kí wọ́n nígbàgbọ́ nípa ìmáàmù Ali alayhi salam àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, bilimana lẹ́tì ẹ̀yìn al imamiyya, pẹ̀lú tùmọ̀táwà ìjọ mùsùlùmí iṣẹ́ àfún nípa wípé ìbọ́líbù ni wọ́n, wọn kì í dá ẹ̀ṣẹ̀, méjìlá ni wọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá ní laisat mi dọ̀rùrìyàtì dín, bàbá ní kìí ṣe nǹkan tí kò sínú àwọn dọ̀rúrà tó wà nínú ẹ̀sìn. Àwọn dọ̀rùrìyàtì dín ní àwọn kan tó yẹ pé tí wọ́n bá ṣe yóò yọ ẹ̀kọ́ ní Islam. Bàbá wa Ìmáàmù Khomeini tí àfáà Nasiruddin Ali Jabata tó ń parọ́ mọ́ òun náà sọ̀rọ̀ yìí. Ẹ mọ problem àwọn àfáà yìí, problem wọn náà ni pé ọ̀kẹ́ tí ó bá kàn sí rí táwọn àfáà wọn ti gbé kalẹ̀ fún wọn lórí YouTube yẹn náà, wọ́n á fi dá wàhálà lẹ̀, wọ́n máa fi dá wàhálà lẹ̀. Ìmáàmù Khomeini wọ́n parọ́ mọ́ yẹn o, òun náà ní sọ̀rọ̀ yìí. Ìmáàmù Khomeini ní ohun tá à ń pè ní ìmáàmà, ìnígbàgbọ́ nípa ìjẹ́ àrólé àwọn Ìmáàmù Ali alayhi salam àti àrọ́mọdọ́mọ rẹ̀, laysat ní daruriyati din, kò sí nínú òkà tó lè yọ̀yẹ̀ kó ní Islam. Fàínàhà ìbára tó bàbá wa ń bọ̀rọ̀ bọ̀, bàbá wa bọ̀rọ̀ débi pé náà bẹ́ẹ̀ ni wọ́n tó dá wa lójú ni pé ìyà ọ̀rọ̀ ìmáàmà o, ọ̀rọ̀ ìjẹ́ àrólé lẹ́yìn ànábì, ìjẹ́ àrólé Ìmáàmù Ali àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ lẹ́yìn Ànábì wa Muhammad, ìnígbàgbọ́ nípa rẹ̀ min usulil mazhab, ó wà nínú usulul mazhab ni, ó wà nínú ìpìlẹ̀ ìjọ mùsùlùmí ṣíà ni, kìí ṣe ìpìlẹ̀ Islam. Ìyẹn ni pé kò sí nínú usulu dín, usulul mazhab ni. Wọ́n táwa ń sọ ni ẹ̀sìn parọ́ mọ́ wa, ẹni kan táwa ń sọ náà kò wà láti mú jáde. Ìmáàmù Khomeini ló sọ̀rọ̀ yìí, qaddasallahu nafsahu tahira. Ìmáàmù Khomeini ní ká nígbàgbọ́ nípa àwọn ìmáàmù wa, nípa ìjà àrólé wọn, nípa pé méjìlá ni wọ́n, wọ́n sì wà ìbọ́díbù, kò sí nínú usulu dín, kò sí nínú nǹkan tó lè yọ̀yàn kúrò ní Islam. Ṣùgbọ́n ẹ tí ò bá nígbàgbọ́ nípa rẹ̀ kì í ṣe ṣíà ni, bọ̀ mùsùlùmí ni. Ẹ wá gbọ́n tí bàbá sọ, kí ọlọ́ba kó bá sàlékùn kẹ bàbá yìí. Bàbá wa ní wàmú kírò ha, ẹ tí ò bá wá nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé Ìmáàmù Ali àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, kò lẹ́rìí, ẹ̀rí ò wá díba, aṣọ kò gbà náà nítorí pé kò wà kọ̀ọ̀fíìsì pẹ̀lú rẹ̀, gẹ́gẹ́ àwọn ẹ̀yà Sòfíà nínú wọn, gẹ́gẹ́ àwọn ẹ̀yà Ahmadiyya nínú wọn àtàwọn yòókù. Ẹ̀ńkẹ́ tí ó bá nígbàgbọ́ nípa rẹ̀, ìfúnà ẹ̀yà ẹ̀yìn Sàlàfíà fẹ́ tó bá wà sí sí ẹnu yín. Wà mú kírù ha, ẹn tí ò bá nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé Ìmáàmù Ali àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, khariju alihu, ó tọ̀ àwọn èsè ṣíà lá ánìlì Islam, kìí ṣe kó tọ̀ àwọn èsè mùsùlùmí. Salawatu ala Muhammad wa ali Muhammad, Allahumma salli ala Muhammad wa ali Muhammad wa ajil farajahu. Eléyìí Ìmáàmù Khomeini, eléyìí láì táwa ń tẹ̀lé Ìmáàmù Khomeini nìyẹn. Tí Islam fi rọrùn fún yín tó rọrùn fáwa, albarka bàbá yìí kò yé yín, kò sì ní yé yín. Àwọn ṣíà mélòó wà nílẹ̀ Palestine? Ṣíà mélòó wà nílẹ̀ Palestine? Ìfún àwọn nàwásì púpọ̀ náà àwọn tó wà ń bẹ̀. Ẹ wá wo iye owó tí bàbá, ẹ wo iye owó tí ìjọba Iran pẹ̀lú àṣẹ Ìmáàmù Khomeini kí ọlọ́wà pa àṣàlékù kẹrọ láti owó tí wọ́n ń gbé kalẹ̀ kọ́ máa ná fún Palestine lọ́dọọdún. Ilẹ̀ wọn Palestine sáwọn ẹ̀kẹ́ ìṣèlú ṣíà o. Ṣíà mélòó wà nù wọn? Ẹ wo iye tí wọ́n kó kalẹ̀ fún wọn. Ẹ̀sìn náà pa àwọn yẹn kèfèrí. Sí ẹ̀ máa náwó fún kèfèrí báyẹn ni? Ẹ dákun, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Àfáwọn ẹ̀sìn, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tá a bá fẹ́ sọ. Tá a bá lọ́rọ̀ tá a bá fẹ́ sọ, ẹ jẹ́ ká dákẹ́. Àwárí àwọn ọmọ ẹ̀yà wa Sòfíà, àwọn ọmọ ẹ̀yà wa Ahmadiyya, àwọn ọmọ ẹ̀yà wa Sàlàfíà, Wàbíyà tí ò sí tí èsà láṣejù, mùsùlùmí ni yín. Wọ́n táwọn afáà sọ nìyẹn. Ìmáàmù Khomeini ní wà munkiruha khariju anhu. Ẹ tó bá tí ò nígbàgbọ́ nípa ìmáàmù, ẹ tí ò nígbàgbọ́ nípa kìláfà Ìmáàmù Ali àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀, kìí ṣe ṣíà lá alìlì Islam, kìí ṣe pé kìí ṣe mùsùlùmí, mùsùlùmí ni, ṣùgbọ́n kìí ṣe ṣíà. Ìmáàmù Khomeini tẹ̀ ń parọ́ mọ́ nìyẹn. Àbíkọ́ náà bá kó dáríjì yìí, kó dáríjì àwa náà. Ṣé wá rí ibi tá a bọ́rọ̀ yìí dé, tẹ́bárí ká máa kà lọ bá ti fẹ́ máa kà lọ nìyẹn. Àfáà wa Tẹ̀bùrísí, àfáà wa Al-Mutahhari, Àfáwà Subahani, àfáwà Sistani, àfáwà Shirazi, bí wọ́n ti wá kọ̀lọ̀ jàrá nìyẹn tí wọ́n gbà pé àwọn ọmọ ẹ̀yà wa alùsùnà o, ẹ̀mí wa ní, ẹ̀jẹ̀ wa ní. Subhanallah. Gbogbo nǹkan ni wọ́n ní ká máa bá yín ṣe. Owó yín láti gbogbo ká tọ́jú owó yín, ká preserve ẹ̀mí yín. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Iraq. Ṣé bí mùsùlùmí ṣíà àti mùsùlùmí alùsùnà ni wọ́n parapọ̀ ní bá dá ìṣìjà. Ẹ̀dá kò tàbá pé yín kèfèrí ní sáà níjọ pa ó kò ká bá dá ìṣìjà ni. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tá a bá fẹ́ máa sọ o. Now ní ìsìn tá a fẹ́ ṣe é sì ni pé a ti rí àwọn àfáà wa nínú àwọn àfáà tó sì lórúkọ tẹ́nì kò sì lè dá pé wọ́n ṣe ṣíà tí wọ́n jẹ́ kórìí lẹ̀ pé àwọn ẹ̀yà wa alùsùnà o, mùsùlùmí ni wọ́n. Mo táwa náà sì sọ nìyẹn, kì í ṣe pàwọ́ là ń sọ lápò ara wa. Mo táwa fẹ́ ṣe é sì ni pé ṣé wá rí ọ̀rọ̀ kan bẹ tó yẹ ká yanjú pátákà yanjú lé ní lágbára ògbọ́n àbá yanjú rẹ̀ lé ní. Òun náà ni wípé àkọ́kọ́ náà ọ̀rọ̀ tẹ́ bí ti sọ́dọ̀ Al-Kulayni rahmatullahi ta'ala alayhi, kí Ọlọ́run bá kó bá àsàlẹ́kù kẹrin lálùkìyàmù. Ọ̀rọ̀ tẹ́ bí ti sọ́dọ̀ Al-Majlisi, ọ̀rọ̀ tẹ́ bí ti sọ́dọ̀ Asaduk, ọ̀rọ̀ tẹ́ bí ti sọ́dọ̀ àwọn àfáà wa tó ti lọ yìí, ọ̀rọ̀ tẹ́ bí ti sọ́dọ̀ wọn pé wọ́n ń pè àwọn ènìyàn kèfèrí yìí. Ẹ dákun, sí àfáà wa Kùlẹ́ní ló dájọ́ mùsùlùmí ṣé alẹ́ ni? Inú mi dùn, ọ̀kan náà àwọn sàlàfíyà aláṣejù làfáà yẹn forúkọ ẹ̀ ní Abu Abdullah, òun náà sọ lẹ́ni pé Al-Kulayni kọ́ ló dájọ́ mùsùlùmí ṣé alẹ́ níbi gúrùpù wọn sẹ́nsẹ̀ dálẹ̀. Òun náà mẹ́nu balẹ̀ ni pé Al-Kulayni kọ́ ló dájọ́ mùsùlùmí ṣé alẹ́, kọ́lọ̀ ọba kó bá sẹ́lẹ̀sẹ̀ pẹ̀lú tó sọ yẹn. Al-Kulayni kọ́ ló dájọ́ mùsùlùmí ṣé alẹ́, Àsàdúkù kọ́ ló dájọ́ mùsùlùmí ṣé alẹ́, Al-Majlisi kọ́ ló dájọ́ mùsùlùmí ṣé alẹ́, lábìrì àtẹ́bùrì kọ́ ló dájọ́ mùsùlùmí ṣé alẹ́, Alábìrì Hindi kọ́ ló dájọ́ mùsùlùmí ṣé alẹ́, Ìmáàmù Kùmẹ́ni kọ́ ló dájọ́ mùsùlùmí ṣé alẹ́. Àwọn tó lọ́rọ̀ làwọn ẹni tí àwọn ànábì, àwọn tánàbì fi ilẹ̀ kánàbì tó kú, àwọn ẹni mọ́mọ́ alẹ́ àti àwọn ará alẹ́ rẹ̀. Mo ta wá fẹ́ sẹ́sì ní pé torí táìmù wa tó kù, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ àwọn tá a mú ẹ̀sìn láti ọ̀dọ̀ wọn. Àbí ọ̀dọ̀ Ìmáàmù Kùmẹ́ni kọ́ láti mẹ́sìn náà, bẹ́ẹ̀ sì ni ọ̀dọ̀ Al-Kulayni kọ́ láti mẹ́sìn. Àwọn Al-Kulayni gbogbo wọn kọ́, àwọn kọ́ ni wọ́n dájọ́ mùsùlùmí iṣẹ́ alẹ̀. Ibi táwa ìjọ mùsùlùmí iṣẹ́ àti mú ẹ̀sìn wọn ní ọ̀dọ̀ àwọn ìmáàmù méjèèjìlá tí wọ́n wà lẹ́yìn Ànábì wa Muhammad. A sì mú ẹ̀sìn láti ọ̀dọ̀ wọn pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ Ànábì wa Muhammad ni. Ẹni àkọ́kọ́ ni Ìmáàmù Ali alayhi salam, ẹni ìgbà ìwọ̀n náà ni ìmáàmù tá a wà lásìkò rẹ̀, Ìmáàmù Al-Mahdi ajjalallahu farajahu sharif. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ wọn káwá gbọ́ wọn tí ó sọ. Ìjẹ́ Ìmáàmù Ali alayhi salam ó sọ wípé ẹnikẹ́ni tí ò bá ti ṣe ṣíà o, ó ti di kèfèrí. Ìjẹ́ Ìmáàmù Al-Hasan sọ wípé ẹnikẹ́ni tí ò bá ti nígbàgbọ́ nípa ìmáàmù wa ó ti di kèfèrí. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ wọn ká bá yanjú ọ̀rọ̀. Ẹ wo tíra tí ó wà lọ́wọ́ mi yìí. Orúkọ tíra yẹn náà ni Kitab al-Fisal tí a fà wa Abi Ja'far Muhammad bin Ali bin Hussein bin Hussein Labiri bin Babawai al-Qummi al-mutawaffa 381. Afa ifa ilẹ̀ ní 381 lẹ́yìn ìjírà nígbà Muhammad. Ṣé ẹ̀rí àfa wa yìí tí wọ́n korúkọ ní Saduki yìí níbi tíra àwọn Kitab al-Fisal yìí, tá bá lọ wo page 407, tá bá lọ wo page 407, tá bá lọ wo báàbù asamaniya, báàbù samaniya, tẹ́ bá lọ wo adi 6, adi 6, ẹ́ẹ̀dì àdìsí yẹn, ẹ́ẹ̀dì àdìsí yẹn náà ni pé lìlìjánná samaniya abuwabun, samaniya abuwab. Wọ́n ní àlìjánná ó nílẹ̀kùn mẹ́jọ. Àlìjánná kí ọ̀nà bá kó kàwá kúnà àti wà àlìjánná, wọ́n ní ó ní ilẹ̀kùn mẹ́jọ. Wọ́n á gba rìwáyà kan látọ̀dọ̀ Mọ́mọ́ Ali alayhi salam. Wọ́n ní àdásánà Ahmad bin Hasan al-Qattan qala àdásánà Ahmad bin Yahya. Wọ́n ń bọ̀rọ̀ ẹ̀ bọ̀, wọ́n bá bọ̀ débi pé Ali yìí alayhi salam, wọ́n lọ́rọ̀ ìwá látọ̀dọ̀ Mọ́mọ́ Ali alayhi salam. Kò sẹ́ tó dàtú wípé àwa ìjọ mùsùlùmí ṣíà ibi tá a ti mú ẹ̀sìn wọn náà lọ́dọ̀ àwọn lọ́dọ̀ ta ni látọ̀dọ̀ Mọ́mọ́ Ali àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ tí Mọ́mọ́ Ali alayhi salam sọ fúnra ara wọn. Ìjẹ́ ohun tí Mọ́mọ́ Ali alayhi salam sọ ni pé ẹ tí ó bá ti nígbàgbọ́ nípa wọn tá a nígbàgbọ́ nípa rẹ̀ o, kèfèrí ni. Ìjẹ́ Mọ́mọ́ Ali sọ wípé àwọn ọmọ ìyá wa alùsùnà o tí wọn nígbàgbọ́ nípa ìmáàmù wọn, nípa ìmáàmù wọn, kèfèrí ni. Ẹ jẹ́ ká gbọ́ tí Mọ́mọ́ Ali sọ. Ìmáàmù Ali ní inna lil janna samaniya abwab. Wọ́n ní àlìjẹ́nà ó nílẹ̀kùn mẹ́jọ. Àlìjẹ́nà kọ́lọ̀ ọkà ọkùnrin àti wọ̀bẹ̀ ó nílẹ̀kùn mẹ́jọ lónìí. Báábù wọ́n nílẹ̀kùn kan nínú àwọn ilẹ̀kùn yẹn, yadkhulu minhu nabiyyun wa siddiqun. Wọ́n náà àwọn ànábì Ọlọ́run àtàwọn olódodo, àwọn náà ni wọ́n wọ̀bẹ̀ níbi ilẹ̀kùn alákọ̀ọ́kọ́. Wà báàbù wọ́n nílẹ̀kùn kan, yadkhulu minhu shuhada wa salihun. Àwọn tó bá kú sójú ọ̀nà wọn, tó kú sójú ọ̀nà wọn, Tó kú sójú ogun àtàwọn ẹni ire, àwọn ni ó wọnú, àwọn náà wọnú lẹ̀kùn kan, ìyẹn ni wọ́n wọnú àlùjánnà tú lẹ̀kùn ẹyọ̀kan náà, àwọn lẹ̀kùn mẹ́jọ yìí. Ó kù lẹ̀kùn mélòó? Ó kù lẹ̀kùn inú mẹ́jọ, ó kù lẹ̀kùn mẹ́fà. Ìmáàmù Ali wá ní wà khamsatu abwab, wọ́n wá ní ẹ̀rí lẹ̀kùn márùn-ún nínú lẹ̀kùn mẹ́fà tó kù o, yadkhulu minha shi'atuna wa muhibbuna, àwọn ṣíà wa, àwọn tó nífẹ̀ẹ́ wa, àwọn tó gbà fún wa, àwọn tí ó mú ẹ̀sìn látọ̀dọ̀ wa, àwọn náà wọ lẹ̀kùn márùn nínú àwọn lẹ̀kùn mẹ́fà tó kù. Àwọn wọ àlùjánnà tú lẹ̀kùn márùn. Ó kù lẹ̀kùn mẹ́ta ẹ̀yọ́ máa yá wa, ó kù lẹ̀kùn ẹyọ kan. Wọ́n bọ̀rọ̀ yẹn bọ̀. Ìgbà tí Mọ́mú Ali wa ti sàlẹ̀, Mọ́mú Ali wa ní wà báàbùn ẹ̀wà rí lẹ̀kùn kan, yadkhulu minhu sa'irul muslimin. Salawatu ala Muhammad wa ali Muhammad. Allahumma salli ala Muhammad wa ali Muhammad. Imam Ali wa ní sẹ́rí lẹ̀kùn kan náà, àwọn lẹ̀kùn mẹ́jẹ̀ẹ̀jọ yẹn, gbogbo àwọn mùsùlùmí yòókù pátá àwọn ni ó wọnú àlìjẹ́nà tú lẹ̀kùn yẹn. Mimma shahida an la ilaha illallah, ẹni kẹ́ tó bá ti lè gbà pé Ọlọ́run ọba àkẹ́sọ níbẹ̀, tó sì gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ìyẹn ni pé tó bá ti nígbàgbọ́ nípa ṣàhádàtáì, yóò wọ àlìjẹ́nà tú lẹ̀kùn kan náà, àwọn lẹ̀kùn mẹ́jẹ̀ẹ̀jọ yẹn. Allah, ẹ dákun, ibo làáfà náà sì dá ní jàbàtà tó wá rí gbogbo ọ̀rọ̀ tí ó ń pamọ́ wa? Ibo làwọn ọmọ sàlàfà, àwọn ọmọ yàwá sàlàfíyà, wàbíyà, tẹkìfìríyà, gbogbo wọn pátá, ibo wọn ti rí nǹkan tí wọ́n fi ń parọ́ mọ́ wa? Imam Ali ló ń sọ̀rọ̀ yìí. Ó ní wà báábùn láàdìrí yadkhulu minhu sa'irul muslimin mimma shahida an la ilaha illallah wa lam yakun fi qalbi miqdaru sarra min bughdina ahlil bayt. Níwọ̀n gbà tí èyí bá ti ṣe náà sì bí tí ó bá ti jẹ́ ọ̀tá ara alẹ́ Ànábì wa Muhammad, Imam Ali ní gbogbo àwọn mùsùlùmí yòókù wọn á wọnú àlìjẹ́nà tú lẹ̀kùn kan náà, àwọn lẹ̀kùn mẹ́jẹ̀ẹ̀jọ. Ẹ dákun, sílẹ̀ ò ti parí ọ̀rọ̀ kí ọlọ́ba kó dáríjà àfáwà Nasiruddin Ali, kó sì dáríjà wa náà. Imam Ali ló sọ̀rọ̀ yìí. Eléyìí sọ̀rọ̀ Kùlẹ́ni, eléyìí sọ̀rọ̀ Saduki, eléyìí sọ̀rọ̀ Májílìsì, eléyìí sọ̀rọ̀ àlámọ̀ yìí bí ẹ tó ní àwọn tó lọ́rọ̀ wẹ́gẹ́ wọ́n sọ̀rọ̀ yìí náà. Imam Ali alayhi salam, Imam Ali alayhi salam òun náà ló sọ̀rọ̀ yìí. Imam Ali alayhi salam ló sọ̀rọ̀ yìí pé láti wàyẹ́dìkùn ayé wà bá bú yẹ́dìkùn minhu sa'irul muslimin, gbogbo àwọn mùsùlùmí yòókù sí èṣe ṣíà wọn á wọ àlìjẹ́nà tú lẹ̀kùn fún àwọn lẹ̀kùn mẹ́jẹ̀ẹ̀jọ yìí. Ẹ sì ń parọ́ mọ́ wa pàǹpà àwọn yẹn kèfèrí. Ẹ dákun, ṣé tọ́lẹ́lú sọ̀rọ̀ tọ́lẹ́lú gbarì wáyé lè wa kí ọlọ́ba kí ó dárí jẹ́ kọ̀ọ̀kan wa. Ẹsẹ̀ lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ pọ̀, ẹsẹ̀ lákọ̀ọ́kọ́ torí táìmù wa. Ẹ jẹ́ ká tó lọ gbọ́ tí Imam Bákìrì sọ, Imam ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn mọ́mù tánàbí ìfilẹ̀ ká mú ẹ̀sìn láti ọ̀dọ̀ wọn. Àwọn tó lẹ́sìn náà nìyẹn, eléyìí ṣe kùlé ní àwọn tó lẹ́sìn náà wọ́n sọ̀rọ̀ yìí. Ẹ ká gbọ́ tí ó sọ. Ìjẹ́ àwọn ẹ̀yà wa ìjọ mùsùlùmí alùsùnà, ìjẹ́ mùsùlùmí ni wọ́n àbí wọn kì í ṣe mùsùlùmí? Ìjẹ́ wọn wà lìjẹ́ náà bí wọn wà lìjẹ́ wọn ní wà lìjẹ́ náà? Ẹ jẹ́ ká gbọ́ tí ó sọ. Tábàlọ́wọ́ tafsir al-Qummi li'Abil Hasan Ali ibn Ibrahim al-Qummi rahmatullahi ta'ala alayhi, kí Ọlọ́run bá kó bá sàlékún ìkẹ́ àti ìgẹ́ àfà wa Ali ibn Ibrahim al-Qummi wà bí mashayi al-Kulayni. Tábàlọ́wọ́ jùsọ̀ ẹlẹ́ẹ̀kẹta, tẹ́bá lọ wo page 916, tẹ́bá lọ wo hadith 11, hadith ẹlẹ́ẹ̀kọkànlá, wọ́n ní qala haddathani abi, wọ́n ń bọ̀rọ̀ ẹbọn, wọ́n ní àní Abi Ja'far, wọ́n lọ́rọ̀ ẹwọ́ láti ọ̀dọ̀ Imamu Bákìrì, Imamu ẹlẹ́ẹ̀karùn, qala, ó sọ báyìí pé qultu lahu, ẹnìkan lọ bá Imamu Ja'far Sadiq, ó sọ fún Imamu Ja'far, Imamu Bákìrì, ó sọ fún Imamu ẹlẹ́ẹ̀karùn wípé ju'iltu fidak mahalul muwahhidin al-muqirrina bi nubuwwati Muhammad min al-muslimin al-muslimin. Ìrẹ́ àrọ́mọdọ́mọ Ànábì wa Muhammad, ìrẹ́ ìmáàmù tí Ànábì fi ilẹ̀ fún wa, mo fẹ́ bí ìbéèrè kan. Mahalul muwahhidin al-muqirrina bi nubuwwati Muhammad min al-muslimin al-muslimin, kí ni báwo tiẹ̀ ní kí tiẹ̀ ní ipò àwọn mùsùlùmí tó nígbàgbọ́ nípa Ọlọ́run ọba, ipò ẹnìkan bẹ tí ń jẹ́ Ọlọ́run ọba, tí wọ́n sì nígbàgbọ́ nípa ìjà Ànábì wa Muhammad? Wọ́n bí ìmáàmù direct ní o, direct question lélẹ́yìí o. Ẹnìkan lọ bá ìmáàmù Bákìrì, ìmáàmù ẹlẹ́ẹ̀karùn, wípé ojú wo láti ẹ̀fẹ́ fi wò wọ́n, àwọn tí wọ́n nígbàgbọ́ nípa Ọlọ́run ọba, wọ́n sì nígbàgbọ́ pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn mùsùlùmí, ṣùgbọ́n wọ́n dá àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan. Alladhina, àwọn tó jẹ́ wípé yẹmutuna, wọ́n kú, wa laysa lahu ìmáàmù, ṣùgbọ́n wọn ò nígbàgbọ́ nípa ìjẹ́ àrólé Ìmáàmù Ali àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Ìyẹn ni pé wọn ò nígbàgbọ́ nípa ìmáàmà.
Wọ́n bí ìmáàmù direct question wípé báwo la ojú wo la fẹ́ fi wò wọ́n, àwọn mùsùlùmí bí àwọn ìyàwó alùsùnà tí wọ́n nígbàgbọ́ nípa wípé ẹ̀tọ́ ẹ̀kú kọjá àléfà ní Ìmáàmù Ali àti àwọn ọmọdọ́mọ rẹ̀, wọn ò sì nígbàgbọ́ nípa ẹ́sìmọ̀ wọn, nípa infallibility wọn. Wọ́n ní ojú wo la fẹ́ fi wò wọ́n? Wọ́n ní wala ya'rifuna wilayatakum, wala ya'rifuna wilayatakum, wọn ò sì nígbàgbọ́ nípa ìjẹ́ khalifa nabi, wọn ò nígbàgbọ́ nípa rẹ̀. Ẹ wá gbọ́ tí ìmáàmù sọ. Ìmáàmù ní àmà àwòlá, ẹ̀rí àwọn yẹn, ìyẹn àwọn ìyàwó alùsùnà tí wọn nígbàgbọ́ nípa kẹta nígbàgbọ́ nípa rẹ̀. Ìmáàmù ní fama kana lahu amalu sali walam yuzhiru minhu adawa fa innahu yuhaddu lahu hatta ila aljanna. Allah. Ìmáàmù ní gbogbo ẹnikẹ́ni tó bá ti lè níṣẹ́ dáadáa lẹ́yìn ìgbà tó ti nígbàgbọ́ pé ẹnikẹ́ni jẹ́ Ọlọ́run ọba, tó sì nígbàgbọ́ pa Ànábì wa Muhammad, ó sì ṣiṣẹ́ dáadáa, wọ́n ní fa innahu yuhaddu lahu hatta ila aljanna, wọ́n á jù sínú aljanna. Fàyẹ́dìkùlù àléhì rúhù fi farati ila yawm al-qiyamah. Tó bá wà ní barzakh, Ọlọ́run a máa fi ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ yóò máa fi bá lò níbẹ̀ tó fi dijọ́ àgbẹ̀dẹ̀ al-qiyamah, hatta yalqi Allah fayuhasibu bi hasanatihi wa sayyi'atihi. Tó bá dijọ́ bẹ̀rẹ̀ al-qiyamah, bọ́lá sì fẹ́ dá wa lẹ́jọ́, bẹ́ẹ̀ lọ́lọ́run sì fẹ́ dá wọn náà lẹ́jọ́. Ọlọ́run á dá lẹ́jọ́ pẹ̀lú àwọn iṣẹ́ dáadáa rẹ̀. Tó bá sì jẹ́ ní ibú, Ọlọ́run á dá lẹ́jọ́ pẹ̀lú iṣẹ́ ibú rẹ̀. Bọ́lá sì fẹ́ dá wọn náà lẹ́jọ́ nìyẹn. Fàyímà ila aljanna, ìmọ̀ kó wọnú aljanna, wà ìmọ̀ ila nar, ìmọ̀ kó sì wọnú náà. Fàáwùlá al-mawqufuna li amrillah. Imam wa ni wakasalika yaf'al, wakasalika yaf'al, wakasalika yuf'al bil mustad'afin wal atfal wal awlad al muslimin. Ní ṣókí, ìmáàmù wa al-Baqir jẹ́ kó yé wa wípé gbogbo ẹnikẹ́ni tó jẹ́ mùsùlùmí tí èsè mùsùlùmí ṣíà, tó bá di jọ́ ògbédè alkiyama, bọ́lá ti fẹ́ dá lẹ́jọ́, lọ́nà ti fẹ́ dá ọ̀nà lẹ́jọ́. Tó bá jẹ́ kó nígbàgbọ́ nípa ìjẹ́ kan sọ Ọlọ́run, ó sì nígbàgbọ́ nípa ìjẹ́ kan sọ ànábì, ìjẹ́ ànábì wa Muhammad, ó sì ṣiṣẹ́ dáadáa, yóò wà lìjẹ́ náà. Tó bá jẹ́ ní ibú, yóò wọ̀ náà. Gẹ́gẹ́ náà tó bá jẹ́ mùsùlùmí, tó bá jẹ́ ṣíà náà, ṣíà tó bá ṣiṣẹ́ dáadáa lẹ́yìn ìgbà tó ti jẹ́ mùsùlùmí, tó bá lẹ́yìn ìgbà tó ti nígbàgbọ́ nípa ìjẹ́ kan sọ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bọ́lá ti fẹ́ dá wa ìjọ mùsùlùmí ṣíà ní ẹjọ́, gẹ́gẹ́ ló ti fẹ́ dá àwọn ìjọ mùsùlùmí tí wọ́n èyí ṣe ṣíà, bẹ́ẹ̀ lọ́nà ti fẹ́ dá wa lẹ́jọ́. Ó tí màmú nsá tí wọ́n sọ fún wa nìyẹn. Torí táìmù wa, mo á fi ọ̀rọ̀ Ìmámù Jafar Sọ́ọ̀dì, bàbá àgbà, máa fọ̀rọ̀ wọn parí rẹ̀. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yóò ṣe wá láǹfààní gan. Tábàlọ́ Usulul Káfí, ibi àlùkáfí tí wọ́n parọ́ mọ́ náà nìyẹn o, ibẹ̀ náà mo ti fẹ́ ka eléyìí. Àfa wa Nasir tí Ali Jàbàtà wọn ò rí eléyìí, àwọn àfa sàlàfíà wọn ò rí eléyìí, àwọn Sàlàfí wàbí tàkfírí wọn ò rí eléyìí. Èyí tí ó dá wa lálẹ́ náà ni wọ́n máa rí. Kí ọlọ́pàá kó ṣàánú wa. Tábàlọ́ Usulul Káfí tí àfa wa sí kọ́tùlù Islam Sheikh Muhammad bin Yaqub al-Kulayni al-mutawaffa sana 329, kọ́nà bá ké bàbá yìí kó sàlékùn kẹwọn náà kìyàmà. Tábàlọ́ ojúṣe ẹlẹ́ẹ̀kejì, tábàlọ́ báàbù 284, tábàlọ́ hadith 4, hadith wá láti ọ̀dọ̀ Imam Jafar Sadiq alayhi salam. Mo fẹ́ kí ẹ jẹ́ ká tẹ́tí gbọ́rọ̀ yìí, wàlẹ́ ọ̀rọ̀ yóò sọ wá láǹfààní. Tó bá ìpínlẹ̀ nìkan la kà ní, wàláhì ó ti tó wa. Ẹ jẹ́ ká gbọ́n tí Imam Jafar Sadiq sọ. Ẹnìkan lọ bá Imam Jafar Sadiq lọ́jọ́ kan, àkótó wọn ní Muawiya bunu Wahab. Ó ní kúrtùlá, ó ní sọ fún Imam Jafar Sadiq báyìí pé, eré Imam Jafar Sadiq, kayfa yanbaghi lana an nasna'a fima baynana wa bayna qawmina. Eré Imam Jafar Sadiq, báwo ni ká ṣe máa bá àwọn ṣíà ẹgbẹ́ wa lò, wa bayna khulatahina minan nas, àti báwo ni ká ṣe máa bá àwọn tí ò nígbàgbọ́ lórí nǹkan tá a nígbàgbọ́, báwo ni ká ṣe máa bá wọn lò yẹn nípa àwọn ìyàwó àlùsùnà. Wọ́n bí Imam Jafar Sadiq ní direct question, eléyìí sọ̀rọ̀ kù lé ní ọ̀rọ̀ Imam Jafar Sadiq. Wọ́n ní báwo la ti fẹ́ máa bá àwọn ìjọ mùsùlùmí àlùsùnà, báwo la ti fẹ́ bá wọn lò. Allah, ẹ wá gbọ́n tí Imam Jafar Sadiq sọ. Imam Jafar Sadiq ní Allahu Akbar. Ah, bàbá yìí wò ti parọ́, bàbá yìí wá ní wa bayna khulatahina minan nas mimma laysu ala amrina. Àwọn tí ò nígbàgbọ́ lórí ohun tá a nígbàgbọ́, àwọn tí ò nígbàgbọ́ pẹ́pẹ́ kókó jẹ́ àléfà ní Imam Ali alayhi salam àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀, báwo lẹ fẹ́ ká sí bá wọn lò? Ẹ wá gbọ́n tí Imam Jafar Sadiq sọ. Mo fẹ́ kí ẹ tẹ́tí kẹjá ká gbọ́rọ̀, it's very very important. Imam Jafar Sadiq wá ní tansuruna ila a'immatikum alladhina taqtaduna bihi. Bẹ́ẹ̀ tí fẹ́ máa wò ní pé ẹ máa wo bí àwọn tẹ nígbàgbọ́ nípa rẹ̀, ẹ máa wo àwọn tí ànábì ní ká ẹ máa tẹ̀lé, ìyẹn ni pé àwọn àìmọ̀ látòrí Imam Ali tó fi débi tó dé, ẹ máa wò wọ́n.
Fatesnauna ma yasnaun, bí àwọn ìmáàmù yìí bí ó ṣe ń bá àwọn alùsúnà lò, bẹ́ẹ̀ náà ní kẹ́yìn náà ti bá wọn lò. Allah, Allahu akbar. Ìmáàmù Jafar Sadiq ló sọ̀rọ̀ yìí. Ìmáàmù Jafar Sadiq ní fatesnauna ma yasnaun, báwọn ìmáàmù yìí ṣe báwọn alùsúnà lò, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe bọ́ gbọ́dọ̀ bá wọn lò. Bí máàmù ní ṣe báwọn tí ò gba tiẹ̀ gbọ́ nígbà rẹ̀ bó ṣe bá wọn lò, bẹ́ẹ̀ lẹ́yìn kẹ́yìn náà bá mùsùlùmí yòókù lò. Báwo ni wọ́n ṣe bá wọn lò? Ìmáàmù wa ní fawallahi, òun fi Ọlọ́run bá búra. Ìmáàmù Jafar Sadiq wọ́n ní àwọn fi Ọlọ́run bá búra. Ìnáhùn sẹ́rí àwọn àyímọ̀tẹ́ nígbàgbọ́ nípa wọn látòrí Ìmáàmù Ali alayhi salam débi tó dé, láyàúdúnà maridọ́hùn, tí àwọn ìjọ mùsùlùmí alùsùnà bá sick, wọ́n á lọ sí hospital, wọ́n á lọ kí wọn, wọ́n á lọ lé wọn, wọ́n á lọ bẹ̀ wọ́n wò, wọ́n á sì ṣàdúrà fún wọn, wọ́n á ra ẹ̀bùn fún wọn, wọ́n á mú ẹ̀bùn dání fún wọn. Wọ́n ní bí àwọn àyímọ̀ táwa nígbàgbọ́ bí ẹ ṣe máa ń ṣe nìyẹn. Ìsàpá pẹ̀lẹ́ ní ṣíà tí alùsùnà kan bá lè sick, àbí kọ́ lọ bá ń lé, kọ́ lọ kí ń lé, kó rẹ̀ ẹ̀bùn fún. Allah. Wa yashhaduna janaizahum, ọ̀rọ̀ parí. Ìmáàmù Jafar Sadiq ní àwọn tẹ́ nígbàgbọ́ nípa rẹ̀, àwọn àyímọ̀ yìí o, tí alùsùnà kan tó bá ilé kú, wọ́n á lọ síbi sàárè wọn, wọ́n á sì jọ kírun sí wọn lára. Ẹ dákun, tí alùsùnà bá ṣe mùsùlùmí, tí wọ́n máa ń kírun sí ẹ tí ò ṣe mùsùlùmí lára ni? Allah. Ìmáàmù Jafar Sadiq ní fatesnauna ma yasnaun, báwọn àyímọ̀ yìí bá ṣe ń ṣe sí àwọn alùsùnà, bẹ́ẹ̀ náà ní kẹ́yìn náà sì máa ṣe. Ẹ̀yin sọ fún wa pé tá máa ẹ̀ ń sọ̀rọ̀ nípa àfà mọ́làmàdé àgbòkè ọlọ́pàá kó bá kẹ́ wọn, ẹ̀ náà kẹ́ lu mùjámọ́là fún wọn ni. Àwọn olú mùjámọ́là, ẹ̀kọ́ tí ń kọ́ wa nìyẹn. Ẹ̀kọ́ táwọn àfà wa, ẹ̀kọ́ tá kọ́lọ́tà àwọn ará alẹ́ Ànábì wa Muhammad, òun náà ni pé kábà yín lò nílò dáadáa, torí pé kí ni mùsùlùmí ni ẹ̀yin ṣe kèfèrí. Níwọ̀n gbà tẹ́ bá ti nígbàgbọ́ nípa tẹ́ nígbàgbọ́ nípa ìjákànṣe Ọlọ́run àti ìjà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wa ní wa yuqimuna shahada lahum, tí wọ́n bá àwọn ìjọba àwọn àìmà tí ọ̀rọ̀ bá pa wọ́n pọ̀ pẹ̀lú alùsúnà, tí wọ́n bá ṣe kẹtẹ́rẹ̀ bá parọ́ mọ́ alùsúnà, wọ́n á jẹ́rìí, wọ́n á sọ̀pọ́tì wọn, wọ́n á protect wọn. Ìyẹn ni pé tí ẹnìkan bá parọ́ mọ́ ìjọ mùsùlùmí alùsúnà, tàbá wá parọ́ mọ́ ẹ̀kan náà àwọn alùsúnà, táwọn àyímọ̀ bá mọ́ tí wọ́n bá wà ń bẹ̀ tí wọ́n bá rí pé irọ́ ni wọ́n pa mọ́ wọn, wọ́n á sọ pé rárá, irọ́ lẹ pa mọ́ wọn. Wọn ò ní sọ pé torí pé kí torí pé ó ń jẹ́ alùsúnà kẹ̀ máa wá parọ́ mọ́ wọn. Wọ́n pe àfáà kan ní àfáà Ali Said, kí ọlọ́ba kó jẹ́ kárí wọn pẹ́ náà, àwọn sàlàfíà yẹn náà ni wọ́n. Wọ́n pòsì àwọn fídíò kan lẹ́yìn, wọ́n láwọn ìjọ mùsùlùmí ṣíà o, wọ́n máa ṣe kí ni, wọ́n Àjàsà, wọ́n pàmì tiẹ̀kẹ́ máa parọ́ máa alùsùnà. Ẹ dákun, àwọn táwọn àfáà tí wọ́n ń sọ rèé, wọ́n táwọn ìmọ̀mù wa ń sọ rèé pẹ̀lú èyí fídíò ọ̀rọ̀ táwọn pósì kí àdúgbò. Ẹ̀kọ́ tàwa kọ́ lọ́dọ̀ àwọn àyímọ̀ wa rèé ipe o, tí wọ́n bá parọ́ against alùsùnà, tábà mọ̀ pé wọ́n pa, ká sọ pé rọ́ ni wọ́n pa mọ́ wọn, ká sọ̀pọ̀tì wọn. Ìmámù Jafar Sadiq kò tó wá ní wà léèhì, tó bá yẹ pé wọ́n sì tó bá yẹ pé lóòótọ́ ni alùsùnà sí ẹ̀ka tí wọ́n sọ pé ó sì yẹn, ká sọ fún wọn pé lóòótọ́ ló sì ẹ̀ka tí wọ́n tó yẹ kó sì yẹn. Bá a ṣe bá alùsùnà, bá a ṣe bá ṣe àlò, bẹ́ẹ̀ la fẹ́ bá alùsùnà lò, ìyàtọ̀ sí bẹ́ẹ̀. Ṣe bí mùsùlùmí ni wọ́n, wọ́n nígbàgbọ́ nípa kẹ́lìmọ̀ ṣàhádà, wọ́n sì wọ́n nígbàgbọ́ nípa kẹ́lìmọ̀ ṣàhádà, ọ̀rọ̀ bá parí. Ìmámù Jafar Sadiq wá ní wàyùwàdúnà al-amanata ilayhi, tí alùsùnà bá gbé gbà ẹ̀ tí bá gbé àmánà fún wọn, wallahi àwọn àìmọ̀ wa wọ́n á sì dá padà fún wọn bẹ́ẹ̀ gbé fún wọn ni. Ẹ̀ tó bá wá jẹ́ ṣíà o, bí Ìmáàmù Jafar Sadiq ṣe láwọn ṣe ń bá wa alùsùnà lò, wọn ní kébẹ̀ náà ní káwa náà bá wọn ká bá wọn lò. Lọ́rọ̀ bá parí. Ẹ dákun, kí làwọn tó ń wá àwọn táwa mẹ́sìn lọ́dọ̀ wọn rèé. Àfọ àwọn alùkùlẹ̀ ní kọ́ ló dá ṣe àlẹ̀, òun kọ́ là ń tẹ̀lé. Àfọ àwọn méjìlì sí kọ́ ló dá ṣe àlẹ̀, ìfún Ìmáàmù Kùmí ní kọ́ ló dá ṣe àlẹ̀. Àwọn tó ní ọ̀rọ̀ làwọn eléyìí, wọ́n lá alùsùnà mùsùlùmí ni wọ́n, ká bá wọn, ká kírun sí wọn lára tí wọ́n bá kú, ká lọ bẹ̀ wọ́n wò tí wọ́n bá síìkì, ká má parọ́ mọ́ wọn, ká bá wọn lò nílò dáadáa. Gbogbo alágbọ́n tí Mọ́mọ́ alẹ́ alẹ́ sàlámù sọ, wọ́n ní wọ́n á wọ àlùjánnà gbogbo mùsùlùmí yòókù ní wọ́n gbà tí wọ́n ti lè ní ìgbàgbọ́ nípa ṣàhádà. Lọ́rọ́ bá parí. Wọ́n ìtẹ́ wà ń parọ́ fún wa, wọ́n ìtẹ́ ń parọ́ fún wa, kí ọlọ́ba kó dáríjì kó sì dáríjì àwa náà. Tẹwárí ìwáyà tí wọ́n kà í tábàlọ́ mìíràn á sì lè kúlù tí àfa àwa májìlìsí, tábàlọ́ ojú sí ẹlẹ́ẹ̀kejìlá, àfa àwa májìlìsí ní rìwáyà tá a kà sẹ́yìn o, rìwáyà sọ̀híhà, rìwáyà tó ṣe kí tó lẹ́sẹ̀ lẹ́nu, no doubt of it authenticity, rìwáyà tó lẹ́sẹ̀ lẹ́nu. Ìsàn ohun táwọn àyímọ̀ wa kọ́ wa ni pé alùsùnà mùsùlùmí ni wọ́n, ká sì bá wọn lò nílò mùsùlùmí. Bá a ṣe ń bá àwọn ẹ̀yà wa alùsùn, Bá a ṣe bá àwọn ọmọ ìyá wa ṣíà lò, bẹ́ẹ̀ láti bá àwọn ọmọ ìyá wa alùsùnà lò. A lè fẹ́ ọmọ wọn, kò sí tó burú ńbẹ̀. A lè fẹ́ ọmọ wọn, kò sí tó burú ńbẹ̀. Tí ó bá kú wa lọ síbi sàárè wọn, a lè kí alọ́ kírò sí wọn la gbogbo ẹ̀ láti kà fúnra wa yìí. Ẹ dákun, wọ́n tẹ̀ wọ́n á parọ́ fún wa. Tí gbogbo tá a kà yìí sáwà là ń mú wa lápò ara wa ni tẹ́ ẹ̀ sọ pé ṣí àti wá yàtọ̀. Kí ọlọ́ba kó dáríjì wa. Ibi tá a dúró torí táìmù wa lágbára ògbọ́lọ́ba ní ṣókí àti firilẹ̀ fún àfọwà Nasiruddin Ali Jabata àti àwọn ọmọ ẹ̀yà wa nínú àwọn ọmọ ẹ̀yà àwọn sàlàfíà wípé alìmáàmà o aslun min usulil mazhab. Ìmáàmà ìjẹ́ àrólé mọ́mọ́ alẹ́ àti àwọn ọmọdé rẹ̀ lẹ́yìn ànábì wa Muhammad kò sí nínú òkà tó lè yọ ẹ̀ kó nu Islam tí ẹ̀ bá ṣe kókò ní sọ̀yìn ní ṣíà ni. Ẹ̀ ti understand? Eléyìí ni àkídà wa ìjọ mùsùlùmí ṣíà. Eléyìí sì ni táwọn afáwa sọ. Ẹ̀ tó bá nígbàgbọ́ nípa ìmáàmà ṣíà ni. Tí ó bá nígbàgbọ́ nípa ìmáàmà ó lè jẹ́ àwọn ẹ̀yà wa sòfíà, àwọn ahmadiyya, àwọn sàlàfíà, àwọn wàbíyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìsàn ẹ̀yọ́ máa yá wa mùsùlùmí, ẹ̀yọ́ máa yá wa mùsùlùmí, ọmọ ẹ̀yà wa ni, ẹ̀jẹ̀ wa lè jẹ́ mùsùlùmí sì ní lọ́dọ̀ wa. Àyíká afárá yìí mo tá a kó gbọ́ ẹlẹ́tí gbọ́ tí mọ́mọ́ àlì sọ, gbogbo alágbọ́ tí mọ́mọ́ Bákìrì sọ, gbogbo alágbọ́ tí mọ́mọ́ Jáfàr Sọ́díkì sọ, gbogbo alágbọ́ tí mọ́mọ́ Kòmẹ́ni sọ, gbogbo alágbọ́ tí mọ́mọ́ ìfún ìmọ́mọ́ Kúì àwọn náà sọ níbi tíra wọn, àtẹ̀kí àwọn náà sọ ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ ti pọ̀ jù tábáríkà máa kà á yóò gbà táìmù wa ni. Ní ṣókí, alìmáàmà aslun min usuli din, min usuli al-mazhab, la min usuli din. Ẹ tó bá nígbàgbọ́ nípa ìmáàmà ṣíà ni, wọ́n tó nígbàgbọ́ nípa rẹ̀ mùsùlùmí ni ọ́, ṣùgbọ́n èyí ò kìí ṣe mùsùlùmí ṣíà. Ibi tá a máa dúró rè lágbára ògbọ́n lọ́wọ́ bá kí ọlọ́ba kó gbélé ní ìbádà fún wa, kó dáríjà fáwọn Nasiruddin Ali Jabata, kó sì dáríjà wa náà. Wa sallallahu ala Muhammadin wa alihi tayyibina tahirin. Allahumma salli ala Muhammad wa ali Muhammad wa ajil farajahum.